ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على الرسول الكريم وعلى آله وأصحابه أجمعين. A kí Ọlọ́run, a sì yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, ọba tó dá wa sí, tó dẹ̀mí wa sí títí fi di ọjọ́ tòní. Ọba náà ni a kí, ọba tí ń ṣe àlékún ìdùnnú àti oore fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọlọ́run má dá oore ẹ̀ dúró lára wa. A fi àkókò yìí fi máa tọrọ fún gbogbo àwọn bàbá tí wọ́n ti bọ́ sálì kìyámà, láwọn bàbá dáadáa àtàwọn ìyá dáadáa tí wọ́n dúró ti ẹ̀sìn Islam, tí wọ́n sì ṣe dáadáa, tí wọ́n fi padà sọ́dọ̀ Ọlọ́run, tí wọ́n wá fi ẹ̀yìn dáadáa lẹ̀ tí ẹ̀yìn náà ò bàjẹ́ fi dọjọ́ ìní. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa lọ́mọ́lẹ́gbàgbé Alhaji Sefu Saka Àríkọ́ṣe. Ó fi kárí gbogbo àwọn táwọn náà tara wọn jáde, ó fi dórí àwọn ìyàwó wọn. Kọ́lọ́n bá wa kẹ́ gbogbo wọn, kó bá wa ṣàlékún kẹ́gẹ̀ fún wọn. Ó fi dórí àwọn bàbá tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá, àwọn bàbá wa alọ́mọ́lẹ́gbàgbé bàbá wa Alhaji Shitu Sani, kọ́lọ́n kó dákun kó bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn, àtàwọn bàbá wa Fọdílátì Sheikh Ahmad Al-Fatih Shitu Sani, Ọlọ́run bá wa kẹ́ wọn, fi kárí gbogbo àwọn àfáà tí wọ́n dúró ti bàbá yìí, tí wọ́n fi jíṣẹ́ Ọlọ́run lórí ilẹ̀ ayé, tí àwa yìí náà wà nú àwọn ẹni tí Ọlọ́run ní kátara wọn rí ìmọ̀lẹ̀ ẹ̀sìn Islam àti ìmọ̀ ẹ̀sìn Islam. Kọ́lọ́n bá kẹ́ gbogbo wọn, Ọlọ́run bá gẹ̀ wọ́n. Fi dórí àwọn òbí tí a tara wọn jáde, bàbá àtìyá, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwa tọrọ bẹ́ẹ̀ fún gbogbo òkú gbogbo àwa mùsùlùmí látòkè délẹ̀, kọ́lọ́n bá yọ́nú sáàbọ̀ wọn. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń gbọ́ tẹ́ ẹ sì ń wo Sunna TV tí èdè Yorùbá káàkiri gbogbo orí ilẹ̀ àgbáyé, Ọlọ́run foríjì àwọn òkú wa, Ọlọ́run kó wá foríjì àwa náà. Báyìí àwọn tí wọ́n wá gbé iléeṣẹ́ Sunna TV yìí kalẹ̀, tí wọ́n ń já àwọn ọmọ rẹ̀, àwọn ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe, kọ́lọ́run dákun má bọ́lá wọn jẹ́. Àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka, látòrí àgbà títí dórí kékeré nu wọn, lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run má pọ̀lá yín run. Ọmọ rẹ̀ Ọlọ́run kó jẹ́ ọgbẹ̀yìn tiyín náà. Èyí tẹ́ wá dáwọ́lé níṣẹ́ Ọlọ́run yìí, Ọlọ́run má jẹ́ takú síbẹ̀, Ọlọ́run jẹ́ ṣe pẹ́. Agbábẹ̀ tọrọ fún olótùú iléeṣẹ́ Sunna TV yìí, Ọlọ́lá wa Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Àwọn ṣe Ọlọ́run, Ọlọ́run máṣẹ́ bá mú bá wọn. Atọrọ fún gbogbo àwọn ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n ń ṣiṣẹ́ nílé Sunna TV náà tí fi ń rọrùn láti lè máa wá jókòó sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, àtẹni tí ń ya fọ́tò àtẹ̀tẹ̀kìnìsíyàn, gbogbo wọn, ọkùnrin wọn, obìnrin wọn, ládàá iṣẹ́ tá à ń ṣe yìí, Ọlọ́run bá mú bá wọn. Gbogbo ọ̀rọ̀ tiwọn náà, Ọlọ́run jẹ́ ó tò, jẹ́ ó dùn, wọ́n láti tóbi Ọlọ́run ọba. Àwa bẹ Ọlọ́run fún gbogbo àwa àfáà tá à ń wá sórí ètò yìí, tá a wá ń sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run, gbogbo èyí tá à ń wí, Ọlọ́run jẹ́ ó ṣàwa náà láǹfààní. Ọlọ́run jẹ́ aṣoríire ayé àti tàlkìyàmà látàrẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa, abẹ Ọlọ́run fẹ́yin náà, kọ́lọ́run jẹ́ tara ohun tẹ́ ń gbọ́ ìṣoríire ayé àti tàlkìyàmà. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, àkọlé tí a mú wá sétígbọ́ ara wa lónìí, òun ni ọ̀rọ̀ nípa atawakul ala Allah. Atawakul ala Allah, hakikatuhu wa fadluhu wa mazahiruhu. Ìgbáralé Ọlọ́run, ìgbáralé Ọlọ́run, ìgbọ́kànlé Ọlọ́run ní ti tòótọ́, ọlá tí ń bẹ fún, ọlá tí ń bẹ fẹ́ni tó gbára lọ́lọ́run, àti ihun tá à ń pè ní gbáralé Ọlọ́run bá a ti ṣe lè dá a mọ̀ lára olùgbọ́ Ọlọ́run gbọ́. Eré ẹ̀ ni a fẹ́ ṣe àlàyé sétígbọ́ ara wa lónìí. Kọ́ba Allah kó má jẹ́ àṣìwí, ọba Allah kó má jẹ́ kẹ́yìn náà ṣe wá gbọ́. Kọ́lọ́run jẹ́ kí gbogbo àwa tí a fẹ́ gbọ́ àlàyé lórí gbígbára lé Ọlọ́run lónìí, kọ́lọ́run jẹ́ kí ó jọ ṣèmi àti yín ní àǹfààní. Naam, èyí tá ń pè ní ìgbáralé Ọlọ́run, tí a bá wọnú Al-Qur'an, a rí wípé àṣẹ wá láti ọ̀dọ̀ Ọlọ́run fún gbogbo ẹni tí ó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́. Lẹ́yìn náà, àdéhùn tó wá wá látọ̀dọ̀ Ọlọ́run lórí ẹni tó bá mú àṣẹ ìgbára lọ́lọ́run ṣẹ, tó tẹ̀lé, tó lò ó. Kí làṣẹ àkọ́kọ́ tó wá látọ̀dọ̀ Ọlọ́run? Tẹ́ bá lọ nú Suratul Maida nínú Al-Qur'an, àyà 23, 23, Ọlọ́run sọ fún wa ń bẹ̀ wípé a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, wa ala Allahi falyatawakkalu in kuntum mu'minin. Ọlọ́run ní Ọlọ́run tó dá ayé, tó sì dá yín sáyé, tó dá gbogbo ohun tí ń bẹ láyé sáyé, fatawakkalu, ọba náà ní kẹ́ ẹ gbára lé, ọba náà ní kẹ́ ẹ gbọ́kànlé, in kuntum mu'minin, tẹ́ ẹ bá gbọ́ Ọlọ́run ọba náà gbọ́, tẹ́ ẹ bá jẹ́ni tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́ nítòdodo. Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ lódodo, gbogbo ọ̀rọ̀ ẹ̀ ó gbọ́dọ̀ fà á lé ọba Allah lọ́wọ́ ni. Tí ẹ bá tún wá wọnú Al-Qur'an nínú Súrátù Tọ́lák, àyà ẹlẹ́kẹtàlá abẹ́lẹ́kẹta nínú ẹ̀, Ọlọ́run ọba tún sọ fún wa ń bẹ̀ pé waman yatawakkal ala Allahi fahuwa hasbuhu. Ọlọ́run ní gbogbo ẹni tó bá wá dúró, tó gbára lé Ọlọ́run, tó gbọ́kànlé Ọlọ́run, Ọlọ́run lòun ó tó ń tọ̀hún nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀ níhìn ayé. Bọ́bá tó wá dàlù kìyàmà, òun ò tún ní fílẹ̀, òun ò ní dáadáa rẹ̀. Àdéhùn nìyẹn. Èyí jẹ́ ìṣílẹ̀kùn nípa àlàyé tá a fẹ́ ṣe fúnra wa nípa ohun tí ń jẹ́ ìgbáralé Ọlọ́run. Naam, ibadallah, ẹ̀yin ẹrú sí lọ́hùn, Inna tawakkula ala Allahi ibadatun qalbiyatun azima. Ìgbára lọ́lọ́run yìí tá à ń sọ fúnra wa, àbí ìgbọ́kànlé Ọlọ́run tá à ń sọ fúnra wa yìí, ìjọsìn kan tó tóbi ni fún gbogbo ẹni tó bá jẹ́ ẹrú Ọlọ́run tó sì jẹ́ olùgbọ́ Ọlọ́run ọba gbọ́ lẹ́yìn ilé ayé. Nítorí wípé ìtumọ̀ ìgbọ́kànlé Ọlọ́run, ìtumọ̀ ẹ̀ ní i'timadul qalbi ala Allahi ta'ala wahdahu. Òun ni pé kéèyàn gbé ọkàn rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kó fọkàn rẹ̀ tì sí ọ̀dọ̀ Ọlọ́run, kó fi gbogbo ọ̀rọ̀ rẹ̀ tì sọ́dọ̀ Ọlọ́run nìkan ṣoṣo. Ní tá à ń pè ní ìgbáralé Ọlọ́run nìyẹn. Wa tafwidul umuri ilayhi fi jalbil masalih wa daf'il madar min umuri dunya wal akhirah. Gbogbo ọ̀rọ̀ ilé ayé, èèyàn fi ń wá ohun tí yóò máa ṣe láǹfààní ni, àbí èèyàn fi ń wá ohun tí ó fi ti ohun tí ní lára lọ nílé ayé ni. Gbogbo ohun téèyàn fẹ́ ṣe nílé ayé, kéèyàn ṣe àfitì rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, kó fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ nínú ọkàn rẹ̀, kó o má gbé ọkàn rẹ̀ sára ohun tọ́lọ́run dá kankan wípé nǹkan báyìí ló lè ṣe ihun tó ń fẹ́ fún ọ, àbí nǹkan báyìí ló lè ti ohun tó ń fẹ́ kó o tì lọ, yàtọ̀ sí Ọlọ́run ọba nìkan ṣoṣo. Ìtumọ̀ ohun tá à ń pè ní ìgbáralé Ọlọ́run nu la fi ń tu pé ìgbọ́kànlé Ọlọ́run, ìfọkànsọ́dọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ ẹni pátá. Wàtàwákùl, ìta wa ń pè ní ìgbáralé Ọlọ́run yìí, ta'atun wa ibadatun. Gbogbo ẹni tó bá ti wá ní ìgbọ́kànlé Ọlọ́run lọ́dọ̀ papọ̀ mọ́ ìgbàgbọ́ rẹ̀, a jẹ́ pé ń tẹ̀lé tọlọ́run ni. Ìgbọ́kànlé Ọlọ́run yìí ó wà nínú títẹ̀lé àṣẹ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ fúnra wa. Ó sì tún jẹ́ ìjọsìn fún Ọlọ́run ọba lẹ́ẹ̀kan náà, nítorí pé Ọlọ́run ọba ló pa àwa ẹrú ẹ̀ láṣẹ wípé ká gbọ́kàn lóhun. Ló fi sọ fún wa gẹ́gẹ́ bá a ṣe wí lẹ́ẹ̀kan nínú Suratul Maida pé wa ala Allahi falyatawakkalu in kuntum mu'minin. Èmi Ọlọ́run, Ọlọ́run ní kẹ́ ẹ gbára lé, ọba tó dá yín, tó dá yé, tó dá gbogbo ohun tẹ́ ń ṣe láyé, bí ìgbàgbọ́ yín bá jẹ́ tòdodo. Gbogbo ẹni tó bá lóhùn gbọ́ lóhùn gbọ́, tó lóhùn sí lọ́hùn, tí ó wá fi gbé ọkàn rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ ẹ̀ nílé ayé, ìmánì irọ́ ní lóní, kò ní ìmánì òdodo. Ẹ wá rí wàtàwákùl, ibadallah, min ahlakil mursalin. Ìgbáralé Ọlọ́run yìí tá à ń ṣàlàyé ẹ̀ fúnra wa yìí, nínú àwọn ìwà àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ló wà. Ìwà tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n fi ṣe ẹ̀wù, tí wọ́n fi ṣagbádá, tí wọ́n fi ṣàlùkímbà, tí wọ́n lò láyé fi jíṣẹ́ Ọlọ́run, òun ni ìgbáralé Ọlọ́run ọba. Ọlọ́run ọba tún ṣàlàyé fún wa nínú Al-Qur'an. Tẹ́ bá wọnú Suratu Ibrahim, aya 11 pẹ̀lú aya 12, ìyẹn ni pé aya 11 àti aya 12 nínú Suratu Ibrahim, ẹ rí níbẹ̀, ẹ gbọ́ àlàyé bí ìwà agbára lọ́lọ́run ṣe jẹ́ ẹ̀wù fún àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti ṣáájú. Kí ni Ọlọ́run ọba ń sọ fún wa ń bẹ̀? Ọlọ́run ọba ń sọ fún wa ń pé qalat lahum rusuluhum in nahnu illa basharu mithlukum walakinna Allaha yamunnu ala man yasha'u min ibadihi wa ma kana lana an na'tiyakum bisultani illa bi'idhnillah wa ala Allahi falyatawakkalil mu'minun. Aya 11 nìyẹn nínú Suratu Ibrahim. Ẹ̀gbọ́n bá Al-Qur'ani ṣe ń ròyìn àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba fún wa. Gbogbo àwọn òjíṣẹ́ tọ́lọ́run rán níṣẹ́ sí àwọn ìjọ kọ̀ọ̀kan láyé kó tó wá dórí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam, tí wọ́n bá dọ́dọ̀ àwọn ọjọ́ wọn, ihun tí wọ́n ń sọ fún wọn ni pé àwa yìí a jẹ́ nǹkan kan yàtọ̀ sí ẹ̀dá abara bí ẹ̀yin náà, ṣùgbọ́n Ọlọ́run ọba pé ìdẹ̀ra rẹ̀ lórí wa lórí ṣíṣà wá lẹ́ṣà pẹ̀lú ìmọ̀ tí ò fi mọ̀ yín tó fi mọ̀ àwa wípé ká wá jíṣẹ́ ìmọ̀ náà fún yín. Ọlọ́run ṣà wá lẹ́ṣà láàrin àwọn ẹrú ẹ̀ ni, a yàtọ̀ sí yín o, a sì wá ní agbára kankan, a ní nǹkan kan tá a fẹ́ mú wá fún yín gbé agbára yàtọ̀ sí àṣẹ Ọlọ́run tó bá pa wá wípé ká ṣe fún yín. Ìhun tọ́lọ́run pa wá láṣẹ pé ká mú wá fún yín, òun lá mú wá. Bẹ́ẹ̀ bá rí nǹkan kan bí agbára lọ́dọ̀ wa, àṣẹ Ọlọ́run tó fi sí wa lára ni. Ǹjẹ́ lórí báyìí, wa ala Allahi falyatawakkalil mu'minun. Gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́ nù yín tó sì ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run tá a wá jíṣẹ́ fún yín, ọba náà ní kẹ́ ẹ gbára lé o tí gbàgbọ́ yín bá jẹ́ òdo. Àwọn ànábì tó ti ṣíwájú, àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ṣíwájú, gbólóhùn wọn fún àwọn ẹni tí Ọlọ́run rán wọn sí wípé kí wọ́n jíṣẹ́ fún wọn nìyẹn, látòrí ànábì Nuh fi wá dórí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ tó wá gbọ́ nínú àyà 12, Ọlọ́run tún sọ ń bẹ wípé wa ma lana alla natawakkal ala Allah wa qad hadana subulana wala nasbiranna ala ma azaytumuna wa ala Allahi falyatawakkalil mutawakkilun. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ̀nyí, gbogbo ohun tí wọ́n wá ń bá pàdé ní ọ̀dọ̀ àwọn kèfèrí, àwọn tọ́lọ́wọ́n ọ̀fọ̀nàmà ní aburú, ní ṣùtá, ọ̀rọ̀ sísọ ni, àbínú wàhúhù ni, gbogbo ohun tí wọ́n wá ń fi ń kọ́dí wọn, tí wọ́n ń gbé pàdé wọn níṣòro, èsì àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba yìí fún wọn, tálùkùránì wá ń ròyìn ẹ̀ fún ànábì wa Muhammad, tánàbí wa fìílẹ̀ fún wa pé kí àwa náà tá a wá ń gbọ́ Ọlọ́run gbọ́ lẹ́yìn ànábì Muhammad kó máa jẹ́ ìtọ́sọ́nà fún wa, tá a fi ń wí sétí gbọ́ ara wa lónìí. Òun ni wípé àwọn tó ṣáájú náà, àwọn òjíṣẹ́ Ọlọ́run, tá a fi mọ̀ pé gbára lé Ọlọ́run òun ni ìwà wọn, òun ni ṣe wọn, wọn ò lo nǹkan míì yàtọ̀ sí gbára lọ́lọ́run. Ẹ gbọ́ nínú àyà 12 ní Suratu Ibrahim, bọ́lọ́run ṣe ń ròyìn ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run tó ti ṣáájú fún wa, wọn a máa pè wà ma lana alla natawakkala ala Allah. Kí ni a ní, kí ló kù fún wa, àbí kí ni tí ò ní mú wa gbára lé Ọlọ́run, kí ni tí ò ní mú wa fọ̀rọ̀ wa lọ́lọ́run lọ́wọ́, kí ni tí ò ní mú wa fọkàn wa sọ́dọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ wa? Waqad hadana subulana. Òun náà pa Ọlọ́run náà ló fi ọ̀nà tá à ń tọ̀ yìí fi mọ̀ wá, òun ló fojú ọ̀nà tá à ń rìn yìí fi mọ̀ wá, kò sí ọba míì tó fi mọ̀ wá. Ọba wo la àbá tó wá gbọ́kànlé bí ìbáṣọba náà? Wala nasibiranna ala ma azaitumuna. Gbogbo àwọn tẹ́ ẹ bá wá ń fi ń kàn wá ní ṣùtá, á ṣe sùúrù lórí ẹ̀, á ní faradà lórí ẹ̀, á sì látẹ̀mára lórí ẹ̀. Ǹjẹ́ lórí báyìí, wa ala Allahi falyatawakkalil mutawakkilun. Lórí bẹ́ẹ̀, Alukurani wa ń sọ fún wa wípé gbogbo ẹni ó bá fẹ́ wá fọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́ o, ẹ má fọ̀rọ̀ yín lé ntọ́lọ́run ọba dá lọ́wọ́, ẹ fọ̀rọ̀ yín lọ́ba tó dá yín, ọba Ọlọ́run tá a máa gbára lé, tá a máa fọkàn tẹ̀ tí kì í sì dání, tá a máa fẹ̀yìntì tí kì í yẹ̀ kó gbé ní ṣubú, ọba náà ní kẹ́ ẹ dúró tì o. Ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ lọ ronú sí àwọn àyà tá a kà fúnra wa yìí. Tá a bá ronú sí, tá a sì gbọ́ yé dáadáa, èyí tó dá mi lójú ni wípé a mọ ohun tó jọ̀rọ̀ yàn fún wa nínú ẹ̀sìn wa, a sì mọ ohun tó kàn tó yẹ ká mú ṣe nínú ohun tó kàn tó yẹ kémi àtìrẹ́ mú ṣe nínú ẹ̀sìn Islam. Yajibu alayna fil azmat an natawakkala ala Allah wa an na'khudha bil asbabi ash-shar'iyyati al-mubaha. Ihun tó jẹ́ ohun tó kàn tó jẹ́ ọ̀rọ̀ èèyàn fẹ́mi àti yín, tá a bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a kà síra wa létí iye dáadáa, Òun ni pé gbogbo ohun tó lè máa ṣẹlẹ̀ sí mi, àbí ohun tó lè máa ṣẹlẹ̀ sí ọ, àbí ohun tó lè máa ṣẹlẹ̀ sí wa ní ohun tí a ń rí wípé ó ń fẹ́ máa fà wá sílẹ̀, tí ò fẹ́ jẹ́ ká máa ní dàgbàsókè nínú ìṣẹ̀mí wa láyé, àbínú ẹ̀sìn wa ni, àbínú iṣẹ́ wa ni, àbínú gbogbo òṣè wa, àbí tí ò fẹ́ jẹ́ ká máa rí lọ síwájú. Kò sí ẹni tá a gbára lé, kò sẹ́ni tá a fà á lé lọ́wọ́ tó kọjá Ọlọ́run. Tá a bá wá fọkàn wa sọ́dọ̀ Ọlọ́run lórí àwọn ọ̀rọ̀ yìí, lérí ọ̀rọ̀ wa yìí, tá a ṣàfitì gbogbo ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, ìhun tó kàn tá a fi kún ni pé àlẹ́ àhàzú bil asbábi shar'iyyatil mubaha, ká mú ihun tí a máa fi wá ọ̀nà àbáyọ, a fi ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run lérí ọ̀rọ̀ wa, a máa bẹ̀ ẹ́ lórí pé kó bá wa tún ṣe. Lẹ́yìn náà a máa wá gbìyànjú gba ọ̀nà tí Ìsìláàmù ń là kalẹ̀ fún wa tọ́jọ́ náà tó tọ́. Àwọn ẹlòmíì tí nǹkan bá kàn wọ́n, tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn nísìnyí, wọ́n bá mú gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí wọn, ìbẹ̀rù wọn gbé sọ́kàn, wọ́n wá máa sáré, wọ́n máa wá gbogbo nǹkan tí kò yẹ àti ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Ẹlòmíì ó gbé ṣòro rẹ̀ yóò lọ fi kọ́ sọ́run ẹ̀dá, kàkà tí ó fi pọ́n lọ́hùn, ìhun tọ́lọ́hun dání ó máa wá pé, tó sì já sí wípé gbogbo ọ̀nà tá à ń tọ́ ni inú àṣìṣe ni kó wá sí. A sì ní ohun tá a fi a ní àpèjúwe tó dáa níwájú wa. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, a ní àpèjúwe tó dáa. Fa inna qudwatana anabi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, tíkẹ́ àti ọlá Ọlọ́run kó máa jẹ́ tiẹ̀, ó ti jẹ́ àwòkọ́ṣe fún wa tá a lè mú fi máa ṣe àwòkọ́ṣe níbi ìgbáralé Ọlọ́run, ìfa ọ̀rọ̀ wa lọ́lọ́run ọba lọ́wọ́. Òun gan-an lẹni tó fi ń tóbi jù nínú ẹni tí ń gbáralé Ọlọ́run ọba. Ẹ jẹ́ á wò nígbà tí Ànábì wa Muhammad jáde kúrò ní Maka tí ń ṣe hijira lọ sí Madina, tọ́lọ́run pa aláṣẹ pé kó ṣe hijira lọ sí Madina. Ìgbà tó jáde, àkọ́kọ́ ọ̀nà tánàbí mú tó fi ń lọ sí Madina kì í ṣọ̀nà tí gbogbo èèyàn máa ń gbà fi lọ. Ó mú ọ̀nà míì tó já sí wípé ọ̀nà àyíkọrọwí ló gbà tí àwọn èèyàn ò ní fi mọ̀ wípé Madina ní lọ, tí wọ́n ò ní fi rí. N tá ń pè ní akazulẹ̀ àsìbábì nìyẹn, pé ìgbìyànjú nù. Ànábì ti gbára lọ́lọ́run, ó wá mú ìgbìyànjú lórí ìgbára lọ́lọ́run ọbẹ̀, ó fi rìnrìn yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa bá àlàyé yìí, a máa tún ṣe fúnra wa nínú abala ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú ògo Ọlọ́run, kí Ọlọ́run mú àtìlẹ́yìn báyìí bí àti yín. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa man tabi'ahu bi ihsani ila yawmiddin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim wasalaatu wasalaam ala rasulil karim. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ǹdẹ̀ ti gbọ́ wa wípé ẹ káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ nípa ìgbáralé Ọlọ́run ọba. Ọlọ́run ọba kó san èmi àti yín ní ẹ̀san dáadáa lórí iṣẹ́ rẹ̀ tá à ń jẹ́ yìí. Ẹ̀rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó jáde Kúrò ní Maka, lamma kharaja muhajiran ila al-madinat salaka tariqa ghayr tariq al-mu'tad. Ìgbà tánàbí já tọ́lọ́hún pa nábì láṣẹ pé kó Maka kó máa lọ sí Madina, nígbà táwọn kèfèrí tí wọ́n ń da aláàmú ní Maka, ànábì ìgbà tó jáde kò gba ọ̀nà tí àwọn èèyàn máa ń gbà lọ sí Madina, ọ̀nà míì ló mú. Ihun tá à ń pè ní akhazu bil asbabi nìyẹn. Ó ti gbé ọ̀rọ̀ ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, ó sì ti fọkàn ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó lò gbìyànjú wípé ká gbà báyìí kí wọ́n má fi mọ̀ pé ibi báyìí là ń lọ. Nígbà tí ànábì wa ń lọ pẹ̀lú pé mú ọ̀nà míì tí ń gbà lọ sí Madina náà, kò torí ẹ̀ náà kó máa lọ bẹ́ẹ̀ gbaragada. Kí lànábì ṣe? Ànábì tún wá farapamọ́ sínú ọ̀gbun kan tá ń pè ní ọ̀gbun Hira fún àwọn kèfèrí Kùrẹ́ṣì tí wọ́n ń tọpasẹ̀, tí wọ́n ń wá káàkiri ńgbà tí wọ́n ò rí. Tọ́ ìgbà tánàbí wa ń bẹ nú ọ̀gbun Hira yìí, Gar Hira, nígbà tí ànábì ń bẹ ń bẹ, fífarapamọ́ ànábì sínú ọ̀gbun Hira, èyí náà ń bẹ nínú gbìyànjú tánàbí wa Muhammad lò. Ìyí tá à ń pè ní gbìyànjú nìyẹn. Ìgbáralé Ọlọ́run ń bẹ nínú ọkàn, àmọ́ ìgbìyànjú ara lọ́dọ̀ àwọn ẹ̀dá, èyí náà ń lọ pẹ̀lú ẹ̀. Ẹ máa bá mi ká lọ nú ọ̀rọ̀ mi kẹ́sì máa fi làákà ìdè. Ìgbà tánàbí jáde ńlé, kò gba ọ̀nà tí gbogbo èèyàn máa ń gbà lọ sí Madina. Ìgbà tó wá ń lọ nínú ojú ọ̀nà tó mú, ó tún farapamọ́ sínú ọ̀gbun kan fún àwọn kèfèrí kí wọ́n má bàa rí. Ó jẹ́ nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Gbogbo wà tánàbí wù yìí kò mú, kò ní, kò dín kankan kù nínú ìgbáralé Ọlọ́run ọba. N tá ń pè ní ìgbìyànjú nìyẹn. Òun ni Lárúbáwá ń pè ní alẹ́ akhazu bil asbab. Tó o bá gbọ́rọ̀ ẹ lọ́lọ́run lọ́wọ́, ìwọ náà wàá gbìyànjú díẹ̀ díẹ̀ díẹ̀. Naam, nígbà tí àwọn mushrikun tí wọ́n ń lépa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí wọ́n ń lépa ẹ̀ títí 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 tí wọ́n dé ọ̀kankan bí tí ànábì farapamọ́ sí nínú ọ̀gbun yìí, ọ̀kankan bẹ̀ ń gan ní ìgbáralé Ọlọ́run wá fojú hàn gbangba báyìí ní ọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwúrọ̀ ọmọ yá mi nínú Islam, kí ló ṣẹlẹ̀? Kí ni ànábì ṣe nínú ọ̀gbun yìí, kòtò tí ànábì farapamọ́ sí? Ṣẹ́sì mọ́ pé ànábì nìkan kọ́ ló ń lọ? Abubakar radiyallahu ta'ala anhu, al-khalifatu al-ula ba'da nabi sallallahu alayhi wa sallam. Abubakar ó wà pẹ̀lú ànábì, khalifa alákọ̀ọ́kọ́, ó wà pẹ̀lú ànábì. Òun pẹ̀lú ànábì ni wọ́n jọ farapamọ́ sínú ọ̀gbun yìí. Níbẹ̀ ń títóbi ìgbára lọ́lọ́hun Ànábì wa Muhammad ó fojú hàn bẹ́ẹ̀. Nígbà tí Ànábì wa Muhammad sọ fún Abubakar nínú kòtò ní ìgbà ní àwọn Kùrẹ́ṣì, àwọn kèfèrí Kùrẹ́ṣì tí wọ́n lépa ànábì, wọ́n ti lépa ànábì títí wọ́n ti dé ọ̀kankan nu kòtò náà, wọ́n ti débẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n yípo kòtò yìí láti fẹ́ mọ ihun tí ń bẹ ń bẹ, ṣé bẹ́ẹ̀ lànàbì farapamọ́ sí ni àbí bẹ́ẹ̀ kọ́? Kí lànàbì sọ fún Abubakar? Ẹ̀rù ti ń ba Abubakar, ẹ̀rù jẹ̀jẹ̀ ti dé. Ànábì rí wípé Abubakar ń bẹ̀rù. Kí ni ànábì wa sọ fún ànábì Abubakar? Ó ní ya Abubakar, ma zannuka bisnaini Allahu thalisuhuma. Ihun tí ànábì sọ fún Abubakar nìyẹn. Fọkẹ́ balẹ̀, kí ni òun rò láàrin èèyàn méjì tí Ọlọ́run ṣì kẹta wọn? Allahu Akbar. Ànábì ń sọ fún Abubakar nígbà tẹ́ ẹ̀rù ń ba Abubakar pé fọkàn ẹ balẹ̀. Ìtumọ̀ ẹni pé la tahzan, má banújẹ́, fọkàn ẹ balẹ̀. Ṣáà méjìlá ń bẹ ń bí, Ọlọ́run sì kẹta wa ń bí. Ọlọ́run tó sì kẹta wa ń kò ní fi wálẹ̀ fáwọn kèfèrí, torí òun lọ́bẹ̀ mi iṣẹ́ tí mò ń jẹ́. Ihun tí ń jẹ́ gbára lọ́lọ́run, ẹ wo ibi tó jẹ́ fojú hàn. Òun lọ́lọ́run ọba fi padà ròyìn fún wa nínú Suratu Tauba nínú Al-Qur'an.
Nínú àyà 40, àyà 40, lẹ́nu tọ́lọ́wọ́n bá fi sọ fún wa wípé iz yaqulu li sahibihi la tahzan inna Allaha ma'ana fa anzala Allahu sakinatahu alayhi wa ayyadahu bijunudi lam tarawha wa ja'ala kalimata alladhina kafaru sufla wa kalimatu Allahi hiya al-ulya wallahu azizun hakim. Aya 40e nínú Suratu Tauba, tọ́lọ́hun fi ròyìn bí farapamọ́ ihun tó ṣẹlẹ̀ nígbà tí Ànábì wa Muhammad farapamọ́ sínú ọ̀gbun Hira pẹ̀lú Abubakar nìyẹn. Ìgbà tí bẹ̀rù dé, táwọn kèfèrí dé, tí ò síbi tá a ságbà, ìbẹ̀rù dé bá Abubakar. Àmọ́ ànábì ìgbára lọ́lọ́run ànábì Muhammad ó fi ànábì lọ́kàn balẹ̀. Ànábì sọ pé la tahzan, má bẹ̀rù, Ọlọ́run bẹ̀, àwa méjì náà là ń bẹ ń bí lóòótọ́, kò sẹ́ni kẹta, àmọ́ Ọlọ́run ṣe kẹta èmi pẹ̀lú ẹ, òun ló sì rán wa ń ṣẹ́ tà ń jẹ́, kò ní fà wá lé àwọn kèfèrí yìí lọ́wọ́. Ọlọ́run sì dáàbò bo Ànábì wa Muhammad. Ẹ̀yin náà lọ ka ìtàn, ẹ sì ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìtàn nípa ohun tó ṣẹlẹ̀ sáwọn kèfèrí ńjọ́ náà. Ẹ mọ bí wọ́n ṣe padà kó ń di gògó ìrá yẹn tí Ànábì wa Muhammad tó wá padà jáde kó nú ẹ pẹ̀lú Abubakar tó ń fi wá lọ sí Madina, tí wọ́n lọ sọ̀kalẹ̀ pẹ̀lú àlàáfíà, tí Islam fi wá di ohun tí ó kárí ayé lónìí. Ẹ̀kankan tí mo fẹ́ lò ń bẹ̀ ni wípé ẹ wo bá nàbí ṣe jáde, ẹ wo ọ̀nà tó tọ̀, ẹ wo ibi tó fara pamọ́ sí ńgbà tí wọ́n lé ń bọ̀, ẹ wá wo ohun tó sọ ńgbà tí wọ́n dọ́kankan ibi tó wà tí wọ́n fẹ́ mú. Ibi tí ìgbára lọ́lọ́run ọba, ibi títí máa ń yọ jáde lára ẹrú nìyẹn. Tí ànábì bá mistake níjọ́ náà ń bẹ̀, tó bá ro nǹkan míì pé tó bẹ̀rù gẹ́gẹ́ bí Abubakar ṣe ń bẹ̀rù, tóun náà lọ sọ ha hey, wọ́n ti lé wa mú, ọ parí, kò sí tàwa kólù mọ́ nìyẹn. Àmọ́ gbára lọ́lọ́wọ́n ọbẹ̀ yìí pé ìwọ náà ló bẹ̀ mí iṣẹ́, èmi náà iṣẹ́ tó sì rán mi yìí, ìwọ náà ló lè mú mi, ló lè bá mi mú iṣẹ́. Tọ́ ẹ̀yin ọmọ ìyá mi, níwọ̀n bá ohun tí mo ṣe lálàyé fún wa yìí, tá a bá gbọ́ yé, ṣé anabi Muhammad ó jẹ́ àwòkọ́ṣe fẹ́mi àti rẹ àbí kò jẹ́ àwòkọ́ṣe fún wa? Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ọ̀rọ̀ ẹ tó fà lọ́lọ́run lọ́wọ́, tó ń gbìyànjú lọ lọ́tún, tó ń gbìyànjú lọ lọ́sì, bọ́ ọ bá dé díẹ̀, bí bá yín sí bákan, gbogbo bó ti wù kó máa yín sí, má fọ Ọlọ́run ọba lẹ̀, má dá èrò ẹ padà wípé Ọlọ́run ọba ò ní bẹ́ẹ̀ yanjú ẹ̀. Torí òun ló ní ẹ, òun ló ní ohun tó ń wá. Ẹ jẹ́ ká tibẹ̀ yẹn tóun tí ń jẹ́ ìgbọ́kàn lọ́lọ́run wa ká tún ṣe àwòkọ́ṣe kan ò tó sí tó tún dáa tó ju Ànábì wa Muhammad lọ fún èmi àti rẹ. Ìdán ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, èyí tó kàn ni wípé kò yẹ kó jẹ́ pé ìgbáralé àwọn àsìbáàbù tá a kà yìí láàmú agbára lé nìkan. Kò sì tún yẹ kó jẹ́ wípé a sọ pé gbogbo ọ̀rọ̀ wa o, a gbọ́dọ̀ gbára lé, a gbọ́dọ̀ wá, tá a bá ti ní agbára lé Ọlọ́run, a gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ. Bá a bá ṣe é báwọn, tá a bá ní pé tọ̀ gbogbo ọ̀rọ̀ wa èyí tá à ń sáré lẹ́yìn, ẹ rí i pé àwa lónìí nísìnyí kí là ń gbọ́kànlé? Gbogbo àwọn àsìbáàbù là máa gbọ́kànlé. Bí nǹkan kan ṣe nìkan nísìnyí, bí erí sẹ́yìn fọ́, wọ́n ní lágbájá ló fa eré fífọ́ fún un. Bí nǹkan kan ṣe yẹn kan, lágbájá ló ṣe é. Rí ọ ya tètè ṣe nǹkan báyìí, tó o bá tètè ṣe nǹkan báyìí, nǹkan tó ń lé yẹn, nǹkan míì ní ó padà yọ o. Gbogbo àwọn nǹkan yẹn, ẹ jẹ́ kí á lọ gbọ́kàn kó ń bẹ̀. Ihun tọ́lọ́run ọba tí o bá kọ fún ẹ kò ní ṣe ọ́, ihun tọ́lọ́run bá sì kọ fún ẹ ní ó ṣe ọ́. Ẹ jẹ́ kí mọ́ni wa kó dúró lọ́kànkan bẹ̀, ká máa wá bẹ lọ́hùn lórí ohun tá à ń fẹ́. Ihun tọ́lọ́run bá wa mú wá, òun ni oúnjẹ tiwa run. Kéèyàn wá dúró, kéèyàn sọ pé tọ̀ òun ò fẹ́ máa wá ọ̀nà ìgbìyànjú, òun gbára lọ́lọ́run nìkan gbogbo nǹkan, èèyàn náà yín tọ́ka sí àbọ̀ làákàyè ni. Ọlọ́mọ ṣe wà lálábọ̀ làákàyè. Lórí báyìí, gbogbo ọ̀rọ̀ wa látòkè délẹ̀, ẹ jẹ́ ká wá ìgbìyànjú tá a fi lè máa bẹ Ọlọ́run ọba. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láti ọ̀dọ̀ Abi Huraira qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam Man lam yas'alillaha yaghdab alayhi. Abi Huraira gba àdísì yìí wá, ọ̀rọ̀ yìí wá láti ọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ó ní Ànábì ní gbogbo ẹni tí ó bá máa béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ihun tí ń fẹ́ kó máa béèrè ẹ̀, kó máa tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á máa bínú sí i. Ẹ̀rí nínú ọ̀rọ̀ míì tí ìyá wa mùmìnì Aisha tóun náà tó gbà wá, qalat qala Rasulullah sallallahu alayhi wa sallam iza tamanna ahadukum falyuksir fa innama yas'alu rabbahu azza wa jalla. Ìyá wa Aisha, yọ́nà Ọlọ́run kó máa bá, ó ń sọ fún wa wípé bí ẹnì Ànábì ní bẹ́ẹ̀ nìkan nù yín o, tó bá ti ń ran kankan kan sọ́dọ̀ Ọlọ́run, tí ń béèrè kankan lọ́dọ̀ Ọlọ́run, falyuksir, kó máa béèrè, kó máa ran kan yín, kó máa béèrè ní gbogbo ìgbà, kó máa tẹnu mọ́ ní títorí wípé ihun tí ń ran kan ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ni ń fi ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ni wípé nǹkan báyìí Ọlọ́run bá mi ṣe. Gbọ́dọ̀ pé òun lè àfọ́ ọ̀jọ̀gbọ́n kan ló fi mú, ló fi sọ̀rọ̀ pé Allahu yagdobu in tarakita su'alahu wabuna Ádámà hina yusalu yagdobu. Wọ́n ní Ọlọ́run ọba máa bínú sí ẹrú tí ó fi ìbéèrè lẹ̀, tí ó máa béèrè lọ́dọ̀ Ọlọ́run, tí ó máa tọrọ ohun tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run a máa bínú sínú gbogbo ẹrú bẹ́ẹ̀. Ọmọ Ádámà, nígbà tó bá ń lọ béèrè lọ́dọ̀ ọmọ Ádámà, ọmọ Ádámà gan àwọn náà máa bínú sí yàn nígbà tí èèyàn bá ń béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ nígbà gbogbo. Níjọ́ tó bá lọ béèrè nǹkan lọ́dọ̀ ẹnìkan lónìí, tó tún dọ̀la tó tún wá, bọ́ bá dọ̀tún la, bí ó bá de ajá sí ẹ lẹ́nu ọ̀nà ilé ẹ̀, yóò sì dẹ gàdíyàn sí ọ pé kí gàdíyàn sọ fún ẹ pé òun ò sí nílé. Bọ́ bá sì jẹ́ fóònù náà lọ bá pè ní, bọ́ bá pè níjọ́ kìíní, bó pè níjọ́ kejì, bọ́ bá di níjọ́ kẹta kò ní gbé fóònù ẹ mọ́, àbí kó gbé ẹ sínú lí inú lí kó ṣe kọ́tí wọn ẹ, kó gé ẹ dànù kó má rí ìpè mọ́. Lórí báyìí, ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, nínú àwọn tó ṣe kókó fún wa tí a gbọ́dọ̀ tún mọ̀, òun ni wípé yajibu alayna al-iltija'u wa tadarru ila Allahi fi jami'i hajatina. Ọ̀rọ̀ yẹn nífẹ̀mí àti rẹ wípé kí gbogbo wa ká máa dojúkọ Ọlọ́run, ká sì máa rawọ́ rasẹ̀ sọ́dọ̀ Ọlọ́run nínú gbogbo bùkátà wa. Gbogbo mùsùlùmí tó bá ti ń pe Ọlọ́run, fa innal muslima idha da'a rabbahu fa huwa ala khairin azim. Gbogbo mùsùlùmí tí bá ti ń lè pe Ọlọ́run ọba ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, kó mọ̀ wípé inú oore ńlá lòún wà. Torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam qala ma min muslimi yad'u bida'watin laysa fiha ismun wala qati'atu rahimi illa a'tahu Allahu biha ihda thalath. Ànábì ní gbogbo mùsùlùmí, èyí yòówù nu mùsùlùmí tó bá pe Ọlọ́run ọba, tó pe Ọlọ́run, tó béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, tó já sí wípé ìbéèrè tí ń ṣe lọ́dọ̀ Ọlọ́run yìí kì í ṣe ẹni tọ̀hún, kì í ṣe ẹnìkan tí ń dẹbírú, kì í sì ṣe ẹnìkan tí ń ṣe ohun tọ́lọ́run ọba ò fẹ́. Ó ń gbìyànjú lórí ìwọ̀nba agbára tọ́lọ́run fún yín fi ń ṣe ohun tọ́lọ́run ọba fẹ́, ó sì ń sọ ẹbí pọ̀, kì í tú ẹbí ká. Ọwọ́ irú ẹni bẹ́ẹ̀ wá tẹ́wọ́ sọ́lọ́run, ó béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀ tó bá béèrè nǹkan lọ́dọ̀ Ọlọ́run, ìbéèrè ẹni Ọlọ́run ó fún un ní lọ́dà lóhùn, yóò fún un ní béèrè náà, yóò fún un ní béèrè tó béèrè gba ọ̀kan nú ọ̀nà mẹ́ta yìí. Ọ̀nà àkọ́kọ́, imma an tu'ajjala lahu da'watuhu, inú kí Ọlọ́run ọba kó kánjú dá lóhùn ìbéèrè tó béèrè ní, kọ́lọ́hún sì máa dá lóhùn lẹ́sẹ̀kan náà kó sì rí. Wa imma an yudakhiraha lahu fil akhirah, inú kí Ọlọ́run ọba mú ìbéèrè ní tí ń béèrè, kọ́lọ́hún máa fún un ní béèrè náà ní ayé ń bí, kọ́lọ́hún fi pamọ́ sálì kìyàmọ̀ fún. Wa imma an yasrifa anhu mina su'i mithlaha, Àbí kí Ọlọ́run ọba kó mú ìbéèrè nì kọ́lọ́run fi ti aburú kan tó fẹ́ ṣẹlẹ̀ sí i níhìn ayé tó ṣe déédéé ihun tí ń béèrè nì, Ọlọ́run ó lè fi dí gàgà aburú náà, yóò fi gbé kúrò fún un. Ọ̀nà kan ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a kà yìí, Ànábì ní gbogbo ẹni tí bá ń ṣe, tí ń tẹ̀ láṣẹ Ọlọ́run, tí sì ń so ẹbí pọ̀ láyé, tó bá béèrè nǹkan kan lọ́dọ̀ Ọlọ́run, ọ̀nà mẹ́ta yìí Ọlọ́run ó mú kanú ẹ̀, yóò fi dá a lóhùn. Ǹjẹ́ lórí báyìí, àwọn sàhábà kí ni wọ́n sọ fún Ànábì Muhammad? Wọ́n ní izan nukthiru, qala Allahu akthar. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, a máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ nù. Ànábì sì sọ pé bẹ́ẹ̀ bá ti ń béèrè, bẹ́ẹ̀ lọ́lọ́run ó fi máa dá ayé lóhùn. Ǹjọ́ dọwọ́ èmi àti rẹ, ọmọ ìyá mi, ẹ̀kọ́ tá a fẹ́ mú bí nínú gbáralé Ọlọ́run ọba ni wípé so ẹbí ẹ̀ pọ̀, má tọ́ ẹbí ká, sì gbìyànjú lóòdùn wọn bọ́ ọba ti ń bẹ láyé kó o máa tẹ̀lé ohun tọ́lọ́run ọba sọ, kó o sì máa jìnnà sí ohun tọ́lọ́run ọba ò fẹ́. Lórí báyìí, ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀mí. Ànábì ní àwọn 70 alifan tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alikiyama, wọ́n wọnú àlìjánà, ìyẹn àwọn sọ̀ndí mil, wọ́n wọnú àlìjánà bila hisabi wala azab. Ànábì ní wọ́n wọnú àlìjánà láì ní ṣèṣirò iṣẹ́ kankan, wọn ò sì ní wọnú ná, wọn ò ní jẹ wọ́n níyà. Wọ́n bá ti dàlìkíyàmà, wọ́n kàn sílẹ̀kùn àlìjánà fún pé ẹ máa wọnú ẹ̀ lọ ni. Ànábì ní àwọn 70 alifan. Àwọn sahaba Ànábì wa Muhammad radiyallahu ta'ala anhu, wọ́n wá ń bẹ̀rẹ̀ sí bira wọn léèrè wípé àwọn wo làwọn ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà sọ̀ndíìsì, àwọn wo ni? Ibi tí wọ́n gbé ń béèrè àwọn léèrè, wọ́n wá kó ọ̀rọ̀ yìí lọ bá wọ́n tún padà sọ́dọ̀ Ànábì Muhammad. Wọ́n wá bí Ànábì, Ànábì wá ń sọ fún wọn wípé, wọ́n ní Ànábì, àwọn wo làwọn ẹgbẹ̀rún náà, ẹgbẹ̀rún ọ̀nà sọ̀ndíìsì tí wọ́n wọ àlìjánà láì ní ṣèṣirò iṣẹ́, láì sì ní jìyà níwájú Ọlọ́run? Ànábì wa ń sọ fún wọn wípé humul ladina la yastarkuna wala yakta'un wala yatatayyaruna wa ala rabbihim yatawakkalun. Ànábì wa ka nǹkan mẹ́ta. Àwọn ẹni tó ṣe wípé wọn ò kì í bẹ èèyàn ládùúà ṣe wípé ẹ ṣe rúkìá fún mi, tí wọ́n ní ẹ mo fẹ́ nǹkan ṣe mí, àmọ́ ẹ ṣe rúkìá. Kódà rúkìá náà tó sì jẹ́ mubahu nínú Islam wípé ká ṣe, wọn a tún wá sọ fọlọ́, wọn a tún pé ṣé ohun tí ń ṣe mí, Ọlọ́run ló mú wá, Ọlọ́run sì mọ ohun tí ó fẹ́ fi ṣe lára mi tó fi ní kó máa ṣe mí. Ànábì nírú àwọn ẹni bẹ́ẹ̀ tí wọ́n dúró bẹ́ẹ̀, tí wọ́n gbọ́ràn lé ọ, tí wọ́n gbọ́kàn lọ́lọ́run títí dépò wípé àdúrà tá a tún ṣe lẹ́tọ̀ọ́ pé ọ̀dà wọn ò ní sọ fọlọ́run pé kọ́lọ́run gbé kó, wọ́n máa sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run wo ló mú un wá, ó sì mọ ohun tó fi ń ṣe lára mi. Tí wọ́n bá bá bẹ́ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ àlìjánà ni wọ́n ń lọ tààrà. Sallallahu alayhi wa sallam. Wala yaqta'un, àwọn ìwòsàn téèyàn máa ń fi irin gbígbóná àbí ayọ̀nù fi ṣe, gẹ́gẹ́ bí ọ̀dọ̀ àwọn alárúbáwá ń bẹ, àwọn míì ń bẹ lọ́dọ̀ tiwa náà ní àhín, tọ́já sí pé tí nǹkan mi bá ṣèyàn báyìí, nǹkan gbígbóná ni wọ́n mú, ni wọ́n fi tẹ àwọn nǹkan ara ní tí wọ́n fi ṣèwòsàn ẹ̀. Ẹ̀rí wọn a máa ṣe nílẹ̀ Lárúbáwá dáadáa, àwọn míì náà tí wọ́n ṣe Lárúbáwá àwọn náà máa ń ṣe é. Àmọ́ Ànábì ní ẹrú àwọn ẹni tí irú àìsàn bẹ́ẹ̀ ń ṣe tó sì yẹ kí wọ́n fi irin gbígbóná fi ṣèwòsàn, wọn wá fi ṣe, wọ́n fi lẹ̀, Ọlọ́run ló ní, Ọlọ́run ló gbé wá, wọ́n wá bá bẹ́ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ àlìjánà ni wọ́n ń lọ láì ní ṣèṣirò. Ànábì ní ẹnì kẹta, òun náà lẹni tí ó fẹ́ ṣe nǹkan ni àbí nǹkan tó ń ṣe bákan náà, kò máa wádìí láìsàtọ̀ yarun, wọn kì í wádìí wípé ihun tí ń ṣe mí yìí, ibo ló ti kó, ta ló fi ṣe mí. Ẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ń lọ wá, tẹ́ ń lọ ṣàyẹ̀wò, tẹ́ ń máa wádìí ihun tí ń ṣe yín káàkiri, tàwákùlù ò sí, ìgbára lọ́lọ́run ò sí lọ́dọ̀ yín ni. Gbogbo ẹni tó bá ní ìgbára lọ́lọ́run, kò sí ohun tó lè kàn ọ́ láyé pẹ̀lú àṣẹ Ọlọ́run ni, ó ti mọ̀ pàṣẹ Ọlọ́run ló fi kàn ọ́. Ànábì ní gbogbo ẹni tó bá dúró lórí ohun tó kàn án tí ọ̀rọ̀ máa lọ wádìí káàkiri wípé a tó gbé pálẹ̀ kan náà tó sì gbé lọ́lọ́run lọ́wọ́ pé tó ìwọ Ọlọ́run wọ́n ló gbé wá o, ìwọ náà ló sì lè gbé kó, bó sì gbé kó, ìyọ́nú rẹ̀ mò ń fẹ́. Tó bá dijọ́ gbé alikiyama, Tó bá bá bẹ́ẹ̀ bọ́ sọ́dọ̀ Ọlọ́run, àlìjánà ní lọ straight. Ẹ̀rí ọlá tí ń bẹ fún gbáralé Ọlọ́run. Dáadáa, èmi àti rọ, èmi àti wọ nísìn àwájọ ṣayé náà. Kí ni tá à ń fi ìjọsìn wa àti gbogbo ohun tá à ń ṣe yìí, kí là ń fi ń wá lọ́dọ̀ Ọlọ́run tó kọjá àlìjánà? Ìwọ ọmọ ìyá mi nínú Islam tó ń wò mí, tó ń gbọ́ mi, gbogbo ohun tó bá dé bá ọ, ẹ̀dá kan ò sí lérí ilẹ̀ ayé ń bí tó lè wò ẹ̀sán o, àfi Allah. Láti gbọ́ wákàtí ọ̀wọ̀ yìí lọ, tún ọkàn ẹ ṣe, kó fà á lọ́lọ́run ọba ẹ lọ́wọ́, kó o sì wá rántí pé Al-Qur'an sọ pé kul la yusibana illa ma kataba Allahu lana huwa maulana wa ala Allahi falyatawakkalil mu'minun. Ọlọ́run tún sọ fún wa wípé ìrẹ́ ànábì Muhammad sọ pé nǹkan kan ò ní kàn wá láyé ń bí àfihàn tọ́lọ́run sọ pé yóò kàn wá. Gbogbo ẹ tó bá wá gbọ́ Ọlọ́run gbọ́, kó darí ọ̀rọ̀ ẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ náà wá tẹríba fófin Ọlọ́run. Nínú àdísì kùdìsí, Ọlọ́run tún sọ, ó tún tẹ̀ ẹ́ mọ́ wa létí ń bẹ̀ wípé law ijtama'atil insu wal jinnu ala sa'idin wahidin ala an yanfa'uka la yanfa'uka illa ma kataba Allahu laka. Ọlọ́run tó sọ nínú àdísì kùdìsí pé bí àlìjẹ̀nù tó wà láyé àti gbogbo ẹ̀dá èèyàn tó wà láyé, tí gbogbo wọn bá papọ̀ sórí erékùṣù kan ṣo lérí ilẹ̀ kan, tí wọ́n wá dúró lórí pé àwọn fẹ́ ṣe ọ́ lóore, wọn ò lè róore kan ṣe fún ọ ju oore tọ́lọ́run kọ fún ẹ lọ. Wọ́n máa yá mi. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá papọ̀ bẹ́ẹ̀ sórí erékùṣù kan tí wọ́n á ní tọ̀, àwọn fẹ́ ṣàbùrú fún ọ, àwọn fẹ́ fara ní ọ, wọn ò lè rí nǹkan kan fi ní ọ lára àfi tọ́lọ́run ọba kọ fún ọ. Wá ìta wà ní gbára lọ́lọ́run. Ìwọ ọmọ ìyá mi, nínú àdìsí kùdìsí yìí nìyẹn. A ti sọ àdìsí nàbàwí, a ti mú àdìsí kùdìsí yìí wá. Àyà Kùránì la wá kà yìí. Gbogbo ohun tọ́lọ́run sì pè ní mọ̀nà fún wa, òun náà la fi bára wa sọ̀rọ̀ lórí tawakul. Kí ló wá kù fẹ́mi àti rẹ? Jẹ́ agbára lọ́lọ́run, jẹ́ àfàrọ̀ wa lọ́lọ́run lọ́wọ́, kọ́lọ́run bá wa tó. Àná wa òun ló ní, òní wa òun ló ní, ọ̀la tí ń bọ̀ òun náà ló ní. Kọ́lọ́n kó wa dákun, ọba tí ó bà àná jẹ́ fún wa, tí ó sì tún bọ̀ òní náà jẹ́ fún wa, ọ̀la wa tí ń bọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kọ́lọ́n jẹ́ káyé wọ́ dáa, kí alìkìyàmọ̀ wa kó sì tún sunwọ̀n. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, ọ̀rọ̀ tawakul tí a lè rí mú gbọ́sẹ̀ tí gbọ́ ara wa, òun la mú wá lónìí. Kí ọba Allah kọjọ́jọ́ ṣèmi àti yín ní àǹfààní. Gbogbo etí tí ń gbọ́ wa lọ́kùnrin àti lóbìnrin àti ní gbogbo àyè tẹ́ ẹ wà lórí ilẹ̀ ayé tí a jọ ń sọ èdè káàárọ̀ àjíire, Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ wa ibi tó gbé dáadé, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Gbogbo èyí tó wá kù tí ń ni wá lára tá ń bẹ lọ́hùn lórí ẹ̀, Ọlọ́run máṣẹ́ ìbá wa tún ṣe. Ọlọ́run wa bẹ̀ ọ́, wá fi ìmánì wa fi rinlẹ̀, kọ́ wá fi ìfọ̀rọ̀ wa lérè Ọlọ́run lọ́wọ́ fi rinlẹ̀ lẹ́mìí wa. Kọ́lọ́run wá dúró tì wá gẹ́gẹ́ bó ṣe dúró tì àwọn òjíṣẹ́ àtàwọn ànábì ẹ̀, tójú òfin tì wọ́n, májòjú tì wá láyé. Tó bá tún wá di gbangba àlìkíyàmà, májòjú tì wá, májà àmọ̀ nira sáré. Ọlá tóbi Ọlọ́run ọba. Lẹ́ẹ̀kan sí atọ́rọ fún iléeṣẹ́ Sunna TV, kọ́lọ́run ọba dákun májẹ̀lẹ́ṣẹ́ náà ó jóná. Àwọn ọlọ́lá wa tí wọ́n wá gbé iléeṣẹ́ náà dání, láwọn ọmọ bàbá wa Alhaji Sefu Saka, Ọlọ́run má padà lẹ́yìn wọn. A tó wá ń fi àkókò yìí fi kíra wa pé a kú palẹ̀mọ́ Ramadan ń bọ̀ lọ́nà báyìí. Ọlọ́run jẹ́ ó dé bẹ́ẹ̀ mi àti yín pẹ̀lú dáadáa. Gbogbo iṣẹ́ Ọlọ́run tá a jẹ nínú oṣù náà, Ọlọ́run má ṣe fún wa jẹ́ pẹ̀lú dáadáa o. Àlàáfíà tá a fi jẹ, àrísìkí tá a fi ṣe, gbogbo ìmọ̀ tá a fi jíṣẹ́ Ọlọ́run náà, Ọlọ́run ṣe nírọ̀rùn fẹ́mi àti yín. Wọlé àti tóbi Ọlọ́run. A sì tún tọrọ lẹ́ẹ̀kan fún gbogbo àwọn ọmọ ìyá wa tó ti kọjá sálì kìyàmà, jẹ́ kí wọ́n bá yọ́nú Ọlọ́run ọba pàdé. Ọlá títóbi Ọlọ́run ọba. Ẹ̀sìn Islam nílùú Benin, Ọlọ́run jẹ́ ó ní ìdàgbàsókè jù báyìí lọ, jẹ́ ó ní ìlọsíwájú. Wọlá títóbi Ọlọ́run. Gbogbo àwọn àfáà tí wọ́n gbé àsíá ìpolongo ẹ̀sìn Islam dání, Ọlọ́run má fàbúrú kàn wá, Ọlọ́run jẹ́ àrí jẹ́ pẹ́. Wọlá títóbi Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa man tabi'ahu bi ihsani ila yawmiddin. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.